60 seconds makes a minute. 60 minutes make an hour. Oh, 24 hours makes a day. 365 days makes a year. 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 Oh. Alágbára Ọlọ́run ọ̀run, ọba rọ̀rùn, àmọ́pẹ́ wá yìn ọ́ lógo, yìn ọ́ lógo. You bless us, bless the fruit of our womb. Òrò ń fáyọ̀ tó kọjá ọpẹ́. Ayọ̀mídé, Ayọ̀mídé, Ayọ̀mídé náà èyẹ ó dáa. Happy birthday, happy birthday, happy birthday, happy birthday, Divine. Happy birthday, happy birthday, London boy. Ọmọ ọmọ Afọláyan o, ọmọ Olúwa Kẹ́mi àpọ́nbẹ́pọ̀ rẹ o, Ayọ̀mídé o, oríjó sọ̀pọ̀ ọdún láyé. Kó má ṣe ráṣẹ́ ní lórí wájọ́ mọ̀ pẹ́ fáwọn òbí rẹ̀. Happy birthday, happy birthday, London boy.